الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ń darí gbogbo ohun tí ń jẹ́ ayé, etí èmi rẹ̀ ń bẹ nínú èyí. A kí Ọlọ́run náà kò ṣe àkíkún gbogbo rẹ̀ tí ń ṣe lórí èmi rẹ̀ lójoojúmọ́, lọ́sàn-án, lóru, tí ó sì ní í ṣe títí alkiyama fi dé. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún ẹni tí aránṣẹ́ tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀, àtòun àti àwọn aráalé ẹ̀, àwọn sàhábà, àwọn ìyàwó, àwọn ọmọ, táwọn tí wọ́n ṣe wàhálà tẹ̀sìn Islam fi di nǹkan rọrùn lónìí, tí wọ́n jagun lọ́tún, tí wọ́n ṣe wàhálà lósì, tí wọ́n dààmú. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́, bá wa ṣe wọ́n lẹ́ni ìgẹ̀. Ìyá lórí gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa yáfi wọn. Àwọn afá wa, Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìkẹ́. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani rahimahullah, àwọn bàbá wa Fadilati Sheikh Ahmad Al-Fatih Shitu Thani rahimahullah, bàbá Fadilati Sheikh Almarhum Ahmad Al-Fatih Elégbèdé rahimahullah. Ìkárí gbogbo àwọn èèyàn Ọlọ́run, àwọn afáfá tí wọ́n ṣe wàhálà, lọ́n jẹ́ kálkìyàmá yẹ gbogbo wọn. Yádó àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn pípọ̀, tí wọ́n sì yà ọmọ ọlọ́mọ, àwọn bàbá wa ọlọ́lá wa Fadilat Alhaji Sefu Zaka Àríkọ́ṣe Super, Ọlọ́run bá wọn jẹ́ kálkìyàmá yẹ wọn. Ìkẹ́ alkìyàmá, ìgẹ̀ alkìyàmá ń bẹ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run. Ọlọ́run bá wa jẹ́ kó máa jẹ́ tiwọn, bá wa ṣe sàárè wọn ní ọ̀kan nínú àwọn àbàtà àlìjẹ́nnà tẹ́rù fi máa sinmi ń bẹ̀, lọ́mọ sábà wá ṣe fún wọn. Ìkárí gbogbo àwọn òkú ìdílé wọn pátá yányán àti gbogbo òkú ìdílé mùsùlùmí, ló ń jẹ́ kálkìyàmá yẹ gbogbo wọn. Àwa kí gbogbo àwọn òbí wa tí wọ́n kú láyé, ẹ̀mí gígùn, àláfíà ara, ìfọkànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn. Tàwọn afá wa tí wọ́n tún kú láyé náà, bẹ́ẹ̀ látòrí àwọn Mudirul Markaz Fadilati Sheikh Ad-Doktor Abdulhamid Shitu Thani hafidhahullah wa ra'ah, Ọlọ́run bá wa ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí adórí àwọn bàbá wa Fadilati Sheikh Ad-Doktor Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ mushrif am ní agboolé tí yẹn ń bẹ yìí, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Làákàyè tẹ́ ẹ fi tó, Ọlọ́run má jẹ́ ó mẹ́hẹ̀. Àìrójú àìráyè tẹ́ni fi ṣe ẹ̀sìn Islam ma, tẹ́ni fi ṣe wàhálà fún Islam ma, Ọlọ́run má gbé báyìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń ṣe tó yìí náà, bùkátà tí yín náà, Ọlọ́run sábà wọn bíyà rẹ̀ kó bá yín gbé. Látòrí yín ìkárí gbogbo àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ tí iléeṣẹ́ Sunna TV yóò bá ti fi ń bẹ ní orílẹ̀-èdè wa tìlú Benin. Àwọn ẹnìkan náà lọ́lọ́run gbé dìde pẹ́yìn ẹ̀dìdì ẹ̀ máa náwó tì yín síbẹ̀. Ó báyìí láti orí àwọn ọlọ́lá wa Alhaji Abdulrazak Zakari Kọ́ṣe, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Iṣẹ́ yín náà, Ọlọ́run ní darí yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Látòrí yín ìdórí àwọn Alhaji wa Musa Zaka Sefu Àríkọ́ṣe, Àwọn Alhaji wa Sheikh Yakub Sefu Zaka Àríkọ́ṣe, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn ẹ̀gbọ́n wájú, láwọn àbúrò lẹ́yìn. Ọlọ́run ní jẹ́ mọ́ wàhálà, dààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín, fìtínà ò ní jẹ́ tiyín. Èyí tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí lára àwọn iṣẹ́ Ọlọ́run lẹ́yìn ọmọ ṣe ti fi máa ń jèrè lórí gbogbo ohun tó bá ṣe lẹ́yìn àti lálkìyàmà, ìkan náà lélẹ́yìí ń jẹ́. Ọlọ́run gbogbo ẹ̀san tí wà ń bẹ́ẹ̀ Ọlọ́run wa bá wa san yín. Ẹ̀mí gígùn, àlàáfíà rẹ̀ tẹ́ fi ṣe pẹ́ pẹ̀lú gbàyàrísìkí, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún yín. Gbogbo bí tẹ́ ẹ ti ń mọ́wọ́ náà, wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu, ọ̀pọ̀lọpọ̀ ní kọ́lọ́run ni mo fi máa rọ́pò rẹ̀ fún yín. Tẹ́ẹ̀tẹ̀ ní màláìpẹ́ ní nǹkan kan sórí ìlànà Islam, Ọlọ́run falbarka sínú ṣẹ́ṣe yín tẹ̀bí tẹ̀bí taratara. Gbogbo ìdílé náà Ọlọ́run ní jẹ́ wọn mọ wàhálà láyé. Gbogbo ìtẹ̀ wá ń ṣe yín náà, Ọlọ́run jẹ́ bá níbi tí ó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Àwa kí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń darí wa sínú afẹ́fẹ́ lágbolé tí à ń bẹ̀ yìí, wọ́n ní ìdí àdúrà púpọ̀ torí làákàyè kan náà làwọn náà fi tò, ọgbọ́n kan náà làwọn náà fi máa gbé. Àwọn abẹ́ Ọlọ́run ọba tí máa dúró tiẹ̀ dá, Ọlọ́run bá wa dúró tẹ̀yìn náà, Ọlọ́run bá wa san yín lẹ́san olóore. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run ní yọ rẹ̀ lára yín o. Dààmú ò ní jẹ́ tiyín, fìtínà ò ní jẹ́ tiyín, atọkùnrin bẹ́ẹ̀ tóbìnrin bẹ́ẹ̀, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Gbogbo yín tí ẹ wá ń tẹ̀lé Sunna TV Yorùbá, tí ẹ fi ń gbọ́rọ̀ Ọlọ́run, ẹ sì fi ń gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo orí tiyín náà, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀. Àlàáfíà ara tá a fi máa ṣẹ̀sìn Ọlọ́run ní fi jẹ wá yá, àrísìkí tá a fi máa ṣe Ọlọ́run dalẹ̀ wa láyà. Gbogbo ìta ń gbọ́ yìí náà, ẹ̀mí tá a fi máa mú lò tí ó fi wúlò fún wa láyé àti ní gbangba kìyàmá, Ọlọ́run mọ́sá yọ̀ǹda ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Akíra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìjókòó wa titun ní yóò dálé lórí ọ̀kan nínú àwọn oore tọ́lọ́run ṣe fẹ́ dá nínú ayé. Ńgbà Ọlọ́run parí ohun tí ń jẹ́ ara, oríkèé kan bẹ́ńbẹ́, oríkèé ni lára àwọn oríkèé tó léwu jù nínú ara ló jẹ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò mọ rírì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí àwọn oore tí ń bẹ́ńbẹ́ wọn ò nímọ̀ nípa ẹ̀. Àwọn aburú títún máa ń fà wá, wọ́n tún jìnnà sí mímọ̀ rẹ̀. Àwọn oríkèé yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì sọ̀rọ̀ púpọ̀ tó ó sọ nǹkan kalẹ̀, ó júwe ayé, ó júwe alkiyama fáwọn umma rẹ̀ tí ń jẹ́ àwa mùsùlùmí lẹ́yìn rẹ̀. Àdìsí Ànábì ni ó jẹ́ kí a lè ṣàlàyé díẹ̀ fúnra wa nípa ohun tí ń jẹ́ ahọ́n àti ohun tọ́lọ́mbùn wa tí ń jẹ́ ọwọ́ yìí. Mùsùlùmí tí ń bẹ láyé, ọ̀pọ̀lọpọ̀ ahọ́n yìí ó ti gbé jìnnà síkẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ yìí kò jẹ́ oríire Ọlọ́run mọ́. Ó mọ̀ wá wòye pé ahọ́n àti ọwọ́ ó ti ní oníta Ànábì ń bẹ. Nínú hadith tí Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhuma tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ó yé wa pé al-muslim man salima al-muslimuna min lisani wa yadi, wal-muhajir man hajara ma naha Allahu anhu. Ẹ̀yin ọmọ ya wa, kí là ń pè ní mùsùlùmí? Ẹni tí ń kírun wákàtí márùn-ún, ẹni tí ń gbààwẹ̀ Ramadan, ẹni tí ń lọ sí hajj, ẹni tí ń yọ zaka, ẹni ṣe dáadáa, mùsùlùmí náà ni. Wàlá mùsùlùmí pàápàá sam ni Ànábì júwe rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run pàápàá sì mọ̀ pé mùsùlùmí ni sam. Àmọ́ Ànábì jẹ́ wáyé wáyé pé ohun tí ń jẹ́ pàápàá mùsùlùmí táwọn fojú rí náà ni tí wọ́n ń wòye pé kí ni tó jẹ́ pé ojúmọ́ kan ò ní mọ́ kí wọ́n má dẹ́ṣẹ̀ yìí, kó o tó sùn ó dẹ́ṣẹ̀ yìí náà ni, bó o tún jí yìí náà ni ó tún dẹ́ṣẹ̀ yìí náà ni, tó sì jọ ní wákàtí márùn-ún. Ànábì lákèésí o, al-muslim, ẹni tá à ń pè ní mùsùlùmí. Ẹ wo Ànábì ní man salima al-muslimuna min lisani wa yadi. Òun náà ni tó jẹ́ pé gbogbo àwọn mùsùlùmí ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń gbénú ìlú, tí wọ́n jọ ń gbádùgbò, tí wọ́n jọ ń gbénú ẹbí, tí wọ́n jọ ń gbáwùjọ wọn, tí wọ́n jọ ń gbébi, tí wọ́n jọ ń lọ, tí wọ́n ti jọ ń bọ̀, àwọn mùsùlùmí ni wọ́n mórí bọ́ lọ́wọ́ mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀ níbi ìmọ̀ sọ̀sọ̀kúsọ sí wọn lára pẹ̀lú ahọ́n. Mùsùlùmí tí mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀ bá ti di pé wọ́n mórí bọ́ pé ìyá alágbájá ìbú mi o, ìyá alágbájá yìí sọ̀rọ̀ mi lẹ́yìn o, ìyá alágbájá yìí ṣépè fún mi o, a mùsùlùmí ni ó kú oríire. Àwùjọ wa lónìí, Allah, ẹ̀yin ọmọ ìyá wa, ńgbàlẹ̀ ti mọ́ lónìí, ó ti ní ẹni tó fi ahọ́n yìí fi bú o, ó ti ní ẹ mùsùlùmí ẹlẹgbẹ́ tẹ́jọ kírun tó ti fi ahọ́n yìí ti bà tiẹ̀ jẹ́. Ńgbàlẹ̀ ti mọ́ lónìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó sọ lẹ́yìn ó ti níye, ahọ́n yìí náà ni, ó sì pera rẹ̀ ní mùsùlùmí. Ńgbàlẹ̀ ti mọ́ lónìí, àkàìmọye òfófó tó ti ṣe, nàmímà òfófó tó ti ṣe tí ìgbé ni wà lìyẹn náà, ahọ́n yìí náà ni. Alisan akhtaru jariha fil jasad. Oríkèéríkèé tí fi léwu jù lára ahọ́n yìí náà ni. Gbogbo wa mùsùlùmí tí wọ́n bá ń béèrè pé ta ni mùsùlùmí, jẹ́ kí wọ́n mọ̀ yìí pé òun bẹnu wọn lókùngbà tó jẹ́ pé ò ti fi ahọ́n yìí fi bà tèèyàn jẹ́, o ò fi sọ̀sọ̀kúsọ fi yàn, o ò fi bú yàn, o ò fi débi pé ah ó lálàṣẹ yàn, ah mùsùlùmí nù. Allah, ẹ jẹ́ wa bìrà wa láàrin ni pẹ̀lú Islam tá ń lò lóde òní, al-muslim man salima al-muslimuna min lisanihi wa yadihi. Ṣé gbogbo àwọn mùsùlùmí tó kù ebó sọ̀sọ̀kúsọ sí wọn lára, ó bú wọn nínú ọ̀rọ̀, ó bú wọn nínú ìṣe, ó lálàṣí wọn? Tó o bá ti ṣe bẹ́ẹ̀, ó kú oríire. Ànábì ní mùsùlùmí nù. A bá fẹ́ béèrè ló pé àwọn oní mùsùlùmí, àwọn mùsùlùmí nù. Mùsùlùmí táwọn ẹlẹgbẹ́ yẹn bá di pé wọ́n mórí bọ́ nípa pé kó mọ sọ̀sọ̀kúsọ sí wọn lára, ó kú oríire. Ànábì ní wàyádì, ẹni tá a tún wá lè pè ní mùsùlùmí náà ni pé àwọn mùsùlùmí ẹlẹgbẹ́ ọwọ́ tọ́lọ́hún bùn yìí kò fi bá tí ọmọlàkejì jẹ́. Àwọn mùsùlùmí kan bẹ, wọ́n kírun wákàtí márùn-ún, wọ́n gbààwẹ̀ Ramadan, wọ́n ṣe dáadáa. Àmọ́ gba ilẹ̀ tí mọ́ lónìí, ṣe rí ọwọ́ yìí, gbogbo ohun tọ́lọ́hún pè ní haramu ni wọ́n ti fi dá lára. Wọ́n ti fi mùmúkùmù, wọ́n ti fi bàtà àwọn èèyàn jẹ́, wọ́n ti fi ta ẹ̀jẹ̀ àwọn èèyàn ńlẹ̀, wọ́n ti fi ṣèṣekúṣe. Ànábì ní tá a bá rí mùsùlùmí bẹ́ẹ̀, laysa bí mùsùlùmí, kì í ṣe mùsùlùmí. Nítorí àwọn ọmọ làkejì wọn ò tí ì mórí bọ́ níbi ọwọ́ tọ́lọ́ ń bùn ni, ọwọ́ tọ́lọ́ ń bùn ni nǹkan fi ń ba nǹkan jẹ́ ni, kò fi tún táwọn mùsùlùmí ṣe. Ẹ wo gbogbo mùsùlùmí tó bá yẹ pé ahọ́n yìí náà tọ́lọ́ ń bùn yìí náà, ahọ́n ni ló ti fi bá tèèyàn jẹ́, à wàhálà wà fún un. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà táwọn sábẹ́ rẹ̀ tí wọ́n ń béèrè ọ̀rọ̀ kan lọ́dọ̀ ẹ̀, wọ́n ní ilẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, atadruna manil muflis. Ànábì sọ fáwọn sábẹ́ yìí pé atadruna manil muflis, ẹ̀yin sábẹ́ mi, ǹjẹ́ mẹ́rin tó yẹ pé tí wọ́n bá ní alágbájá sí ìyàn wá sáyé, tiẹ̀ ta tiẹ̀ burú, ó jò kalẹ̀ bí táyà Toyota, kò ráyé wá, kò tún rọrùn wọ̀. Ànábì ní tí wọ́n bá bí ń pé ta la sí ni wáyé, ẹ̀yin sábẹ́, ǹjẹ́ ẹ̀ mọ̀? Àwọn sábẹ́ wọ́n sọ pé ya Rasulallah, al-muflisu fina man la dirhama lahu wala mata'a. Ẹni táwọn epo jẹ́ tó sì yàn wá sáyé náà ni kò sówó, kò sípò, kò sọ́lá, kò sí dúkìá kan, kò sí ilé, kò sí ohun tó lè fi múra, miskin, aláìní rárá ni, kò sí ohun tó lè fi júwe pé yẹn lélẹ́yìí láwùjọ. Ànábì ní lọ́dọ̀ títí yín. Ànábì ní rárá o. Ànábì ní innal muflisa min ummati, àwọn tí wọ́n pàdánù ayé, tí wọ́n pàdánù alkiyama, tí wọ́n sí àwọn èèyàn wá sáyé nínú ìjọ ẹ̀mí al'umma Ànábì wa Muhammad. Ànábì ní òun náà lẹ́ni tó jẹ́ pé ya'ti yawmal qiyama, tó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ń tàn yóò dé, Bisolat, wọ́n kó orun rẹ̀ kalẹ̀, wasiyam, wọ́n kó àwẹ̀ rẹ̀ kalẹ̀, wazakat, wọ́n kó zakai kalẹ̀. Gbàtí wọ́n bá fẹ́ wá ṣèdájọ́, ẹni tá a ti kó àwẹ̀ rẹ̀ kalẹ̀ tó pé, tá a kó orun rẹ̀ kalẹ̀, tá a pé zakai kalẹ̀, kí ló tún kù? Àlìjẹ́nà yá. Ọlọ́run ni ẹ mọ́ tì í lọ, mo fẹ́ ṣèdájọ́ lónìí. Ẹ wọnú ẹrù ẹ. Wàyáàtì qad shatama hadha wa qadhafa hadha wa akala mala hadha wa safaka damma hadha. Ànábì ní tí wọ́n bá tú ẹrù ẹ̀ kalẹ̀, Ọlọ́run ní ẹ wò, nígbà tí ń bẹ láyé, ṣé òfẹ́ nu yìí sọ̀rọ̀ sáwọn èèyàn kó fi bú àwọn èèyàn? Orí ẹ̀ ò pé, ìbá orí ẹ̀ ò pé tó sọ ni wàhálà ti dé bá ọlọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Ara ẹ̀ ò yá. Sibabul Muslim fusuk, kí mùsùlùmí máa bí mùsùlùmí kó máa bú mùsùlùmí ẹlẹgbẹ́, àpẹẹrẹ pòkì ni. Ẹ̀yin tẹ́ máa ń fi àwàdà, tẹ́ máa ń búra yín fi ṣeré, ẹ̀ ń ba kìyàmá jẹ́ ni o. Alisana hata wí, ẹ jẹ́ káwọn yẹn mọ̀ pé nǹkan rere ní jáde ńbẹ̀. Ibà yálà yá ẹ̀ tó wí, a yálà yá ni wàhálà ti tẹ́lẹ̀ kìyàmá. Tí wọ́n bá kó gbogbo iṣẹ́ kalẹ̀ láwẹ̀ ní dàkà nírun, wọ́n mọ̀ sọ pé rẹ̀ Ọlọ́run, qad shatama hadha, ńgbà tí ń bu ẹbẹ láyé, ó ti bú bàbá alágbájá pórí òpè, ó bú alágbájá yálà yá rẹ̀, ara ẹ̀ ò yá, kò gbádùn, ọmọ àlè. Wa qadhafa hadha, ẹ̀ àwọn gbọ́ wa táwọn sọ sáwọn yẹn pé ó ń ṣìnà lélẹ́yìí, tójú wa ó sì rí báyìí pé ó ń ṣìnà ni, ìbá pé asọ́ni lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà, wàhálà ti dé. Ọmọ àlè, àsán pé ó pè lọ́mọ àlè ni, ohun tí ò jẹ́ tiẹ̀ ó ti lẹ́ mọ́ lára. Ọmọ àlè tẹ́yìn àwọn èèyàn fi ń ṣeré, tí wọ́n fi máa ń ṣeré lórí ahọ́n báyìí, ahọ́n yìí náà ni wọ́n fi ń ṣeré o, ìrun wọn ni wọ́n fi ń ṣeré o, àwẹ̀ wọn ni wọ́n fi ń ṣeré o, zaka wọn ni wọ́n fi ń ṣeré o. Mùsùlùmí kì í sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu pẹ̀lú ahọ́n, kò dáa. Ànábì ní nàbàdí kó kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n wòye pé ṣó ti búyàn ní bẹ́ẹ̀ ni, ó purọ́ mọ́ yẹn, ó ní akala mala hadha, ó jẹ́ olágbájá bẹ́ẹ̀ ni, wa safaka damma hadha, ó tún da ẹ̀jẹ̀ lágbájá lẹ̀. Ẹ̀ńdẹ́ mọ́ lọ dó tí wọ́n tẹ́ mọ́ ń ṣá wọn ládàá bẹ́ẹ̀ kó wọ́n wá, wàhálà ni o. Tó bá dọjọ́ gbé nàlùkìyàmọ̀, tẹ́ ẹ bá ti ń kírun bẹ́ẹ̀, wa daraba hadha, gbogbo ẹ̀yin tẹ́ ń fa àwọn ọmọ lọ́mọ lọ́mọ ra báyìí, tẹ́ ń kàn wọ́n kù, tẹ́ ń gbá wọn lábàrá, ń dòrí pé yẹ ẹ̀ fi kalẹ̀, inú ń bí ọ. Ńgbà tó lágbára àti gbọmọ ní lọ́wọ́, ṣe bó sọ fún yẹn pé gbọmọ rẹ̀ ọmọ lọ, ìbá àsán yìí kò fún lábàrá nígbà tí ẹ ò sí mẹ́. Tó bá dọjọ́ gbé nàlùkìyàmọ̀, irun rẹ̀ ló fún lábàrá, àràwẹ̀ rẹ̀ ló fún lábàrá, zaka rẹ̀ ló ti fún lábàrá báyìí. Ànábì ní fayuta hadha min hasanatihi, kò wá sí gbogbo dáadáa tó ṣe láyé, àwọn tó bú wọn fẹ́ gbẹ̀san wọn, bẹ́ẹ̀ yẹn bá bú ọ mọ́ bànújẹ́, gbogbo dáadáa tó ṣe láyé ní ìrun, ní zaka, láwẹ̀ ni, òun ni ó fi dá ìbú ní padà fún ẹ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Bẹ́ẹ̀ yẹn bá jẹ owó rẹ̀ farabalẹ̀, ó bá bí tí ó bá ti san, mọ́ fa nǹkan kan fi ń lẹ̀, gbogbo zaka tó yọ láyé ni òun náà ni ó fi san padà fún ẹ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Bẹ́ẹ̀ yẹn lù ọ lọ́mọ tó lágbára kan, fọkànbalẹ̀, tó bá dọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá, Ànábì ní gbogbo ohun tó ṣe ní dáadáa ni ní ìrun, láwẹ̀, ní zaka, wọn kò wọn fi sẹ̀san fáwọn ẹni tìbí tó jẹ́ ń gbèsè. Ẹ wá wáyé, ahọ́n yìí náà ni o, Ànábì júwe, ahọ́n ti ba ìrun jẹ́, ahọ́n ti ba àwẹ̀ jẹ́, ahọ́n ti ba zaka jẹ́. Tí wọ́n bá ṣírò àdúrà àwọn èèyàn tó ti sọ̀sọ̀kúsọ sílẹ̀ yìí, tí wọ́n fẹ́ gba ládàá nǹkan ní padà lọ́jọ́ gbẹ́ni pé Ọlọ́run a fẹ́ gba ibú lónìí, a fẹ́ gbẹ̀san ipò bú wa láyé látòrí ahọ́n yìí. Lànàbì ní almuslim man salima almuslimun min lisani wa yadi. Mùsùlùmí tí ń kírun wákàtí márùn-ún ó kú oríire. Mùsùlùmí tí ń gba Ramadan ó kú oríire. Mùsùlùmí tí ń lọ sí Hajj, tí ń ṣètọrẹ àánú fáwọn èèyàn, tí ń yan náfìlà, tí ń tún ẹbí ṣe, ó kú oríire. Kó wá ṣọ́ra rẹ̀ níbi ahọ́n yìí, káhọ́n yìí má ba gbogbo iṣẹ́ olóore nìjẹ́ fún tó bá dọjọ́ gbẹ̀ndàl kìyàmà. Èyí ń ní àtà àwa aláàfáà tá ń ṣe wáàsí, wáàsí wa tá ń ṣe ká má fi búyàn, wáàsí wa tá ń ṣe ká má fi sọ̀sọ̀kúsọ sí yàn. Qala Allah qala Rasul wa ma alayna illa al-balagh. Káfí ilẹ̀ fọlọ́hún, Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí, Ọlọ́run mo ti jíṣẹ́, Ọlọ́run ló ní ìmọ̀nà lọ́wọ́. Àáfàá tí bá mú yẹn kóun náà wò, gbogbo wáàsí tí ń ṣe ni ń ṣe ṣe nítorí tọlọ́run ni, nítorí ẹni tó bó tó bá dọjọ́ gbé nàlkìyàmà yóò ní wáàsí la ní oṣù èébù ló ń bú wa. Ọlọ́run ṣèdájọ́ lọ́jọ́ títò ní. Ẹ̀kọ́ ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún hadisi fún gbogbo ẹ̀dá tí ó bá ní làákàyè. Nítorí ọ̀rọ̀ lásán yìí náà, òun ló ba gbogbo iṣẹ́ olóore tá a gbélé ayé ṣe láwẹ̀ ní zaka ló bàjẹ́. Lànàbì mi sọ pé wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní níjọ́ kan yìí pé an akthar ma yudkhilu an-nasa an-nar. Ànábì, kí ni ohun tó lè gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó ló gbé wọn wọnú náà? Iṣẹ́ tẹ̀yàn máa ṣe fi mọ́ wọnú náà pọ̀.
Bẹ́ẹ̀ mo tún ó ní yóò jìyà, bẹ́ẹ̀ yẹn ṣe ṣìnà yóò jìyà, bó lo jìbìtì yóò jìyà, gbogbo ẹ̀. Ànábì ni à lára àwọn iṣẹ́ tí ó mọ mú yẹn wọnú náà, òun náà ni pé alifamu. Ànábì ni ẹnu wa yìí, ẹnu yìí, ahọ́n yìí lọ́nà Ànábì ń béèrè o, òní sọ̀rọ̀ pé ó lẹ́ ahọ́n yìí ó yára mú ni wọnú náà lọ́dọ̀ Ọlọ́run, wal farj àti abẹ́, àwọn tí wọ́n ṣọ́ abẹ́ wọn níbi ìṣekúṣe. Ànábì dárúkọ ahọ́n yẹn, ahọ́n tí wọ́n mú lebelebe yìí tó fi ń tú àdúgbò ká, tó sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, àtọmọdé àtàgbà, tó sì jẹ́ pé ìwọ ní kọ́kọ́ mọ́ bá nu mọ́ṣáláṣí. Gbìyànjú kó jẹ́ pé gbogbo àwọn ọmọ ìyá ẹ̀ ní mùsùlùmí wọ́n mórí bọ́ níbi àwọn sọkúsọ tó ń sọ sí wọn lára, ọ̀rọ̀ tí ò jẹ́ tiwọn wọ́n fi tì sí wọn lára mọ́. Kí ládàá àrùn rẹ̀ lè pé, kí ládàá àwẹ̀ rẹ̀ lè pé, kí ládàá zaka lè pé, wàhálà náfìlà rẹ̀ lọ́sàn-án lóru, ìtọrẹ àánú rẹ̀ kò lè pé, àdánwò ni. Káwá níyàwó lè ń bẹ, kò sẹ́ni tí ò lè bú, àdánwò ni. Ká sọ pé àfáà bó bá bẹ̀rẹ̀ wá sí báyìí kò sẹ́ni tí ò lè lálé, àdánwò ni. Ká sọ pé wọ́n ti ń bọ̀, ayé ti ń bọ̀, ayé ti ń bọ̀, ẹ̀yà palẹ̀mọ́ olófòfò ara ẹ̀, ahọ́n ẹ̀ tó bá gbé débi nísìnyí bó ṣe gbọ́n bí náà ní ó tún mọ́ lọ sọ́lọ́hún, àdánwò ni. Kò sórí ire ń bẹ̀. Ànábì ní almuslim man salima almuslimun min lisani wa yadi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yìí pé ahọ́n yìí òun náà ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ sóríire, ahọ́n yìí náà ló sì kó bá ọ̀pọ̀lọpọ̀ ní fi dolórí ibú. Ọ̀rọ̀ tó sọ sí alágbájá ń yọ kínní, ìbínú rẹ̀ lọ́lọ́run fi mú ọ, ìwọ wá sọra rẹ̀ dẹ láṣẹ ládùúgbò. Ọ̀rọ̀ tó sọ sí ẹnì kejì tínú ẹ fi ń bàjẹ́, ṣé bá hàn yín náà ló fi sọ, wọ́n ló gbàgbé, òun ò gbàgbé, ó ti fẹ́ da fún ọ, àmọ́ hàn yín náà ló fi bàjẹ́. Ọmọ ẹni rárá rárá, ẹ má gbóore gbàbẹ̀, wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tó sọ, ẹ̀sán ẹ̀ ní wọ́n kéyìí táyé nu àti dálkìyàmọ̀. Al-muslim man salima al-muslimuna min lisani wa yadi lànà bíbí, wal-muhajir man hajara ma naha Allahu anhu. Ẹ̀yin tẹ́ láwọn yẹn di, ànábì ní bẹ́ẹ̀ bá yẹn di, ìhun tọ́lọ́hun ní a mọ̀ ṣe, òun lẹ́yìn mọ̀ yẹn lòdì olódì gan-an. Ẹ̀dá mo ń báyà alágbájá yẹn di láti bí ọdún 3, ìyá alágbájá tó ń bá yẹn di ni òòrẹ́ yẹn bá yẹn di, ohun tọ́lọ́hun ní a mọ̀ jẹ ni ó bá yẹn di, ohun tọ́lọ́hun ní a mọ̀ mu ni ó bá yẹn di, ohun tọ́lọ́hun ní a mọ̀ súnmọ́ òun ni ó bá yẹn di, olódì ni ọ́. Bàbá fẹ́ pè yẹn olódì, àyẹn tí ń yẹn tọ́lọ́hun kọ̀ ìpè ká mọ̀ ṣe, tó ń yẹn lódì tó lóun ò mu, òun ò sì jẹ́, òun ò sì fẹ́ ṣe, òun ò sì fẹ́ ló jìbìtì, olódì nù. Àmọ́ ká máa sọ pé yàrá gbẹ́dẹ́ ó mọ̀ tẹ́ ṣe, ó mọ̀ yẹn yẹn lódì, orí bu ni, ó sórí eré ń bẹ̀. Ó di ni, ó yẹ kó yan ó di ni, ó yàn ni pé ìwọ ó di ni ìfẹ́ nínú ìgbésí ayé mi, torí ó ń ba nǹkan jẹ́ fún mi lọ́dọ̀ Ọlọ́run. Pọ̀ mùsùlùmí òde òní, àdìsí lànàbí wí kalẹ̀ yìí, ọ̀rọ̀ lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wí kalẹ̀ yìí, ẹ jẹ́ àlọ́mọ òun ahán pẹ̀lú ọwọ́ lànàbí sọ ni. Ọlọ́run wọn sọ nínú al-Qur'an al-Karim, ba'da a'udhu billahi minash shaitanir rajim, Ọlọ́run ní inna as-sam'a wal-basar wal-fu'ad kullu ulaika kana anhu mas'ula. Etí wa yìí tá a fi ń gbọ́rọ̀, ọkàn wa tá a fi ń ro nǹkan, àtọ́jú wa tá a fi ń ríran ni, Ọlọ́run ní gbogbo ẹ̀ pátá tó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, àwọn ò béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Kí ló fi tí ní gbọ́? Ẹ̀bá ànábì òun sọ ahọ́n pẹ̀lú ọwọ́ ń bí, Ọlọ́run tó kó gbogbo ẹ̀pọ̀ lọ́hùn, ọkàn òun tẹ̀ kó gbogbo ẹ̀pọ̀, gbogbo ibi tó fi ọkàn rìn lọ pẹ̀lú ẹsẹ̀, pẹ̀lú orí, pẹ̀lú gbogbo ẹ̀. Rántí pé tí ní ohun tó fi ń gbọ́ wàá rojọ́ lórí ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, ojú tó fi ń wo ni ohun tó fi wò wàá rojọ́ lójú ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, ọkàn ni ohun tó fi rò wàá rojọ́ lórí ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Àárín ni ẹ̀jẹ̀ alákìísí ara wa, alákìísí kẹ́sìn Islam wa ká má bàa ṣe wàhálà dálẹ̀ lásán. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV.
Ẹ jẹ́ àwọn ọmọ wa náà mọ̀ wò Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ wá níbi Àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ fún wa yìí pé al-muslim man salima al-muslimun min lisani wa yadi. Ẹni tá ń pè ní mùsùlùmí, òun náà lẹni tí àwọn mùsùlùmí ẹlẹgbẹ́ kò sọ̀sọ̀kúsọ sí wọn lára, kò bú wọn, sọ̀rọ̀ wọn láì dá lẹ́yìn, ohun tí ò lè sọ lójú wọn kò sọ lẹ́yìn wọn, kò sì fi ọwọ́ ẹ̀ fi jàǹbá wọn, kò fi ṣe ṣùtá wọn, kò fi bá tèèyàn jẹ́. A ó kú oríire. Nítorí gbogbo àwọn oníwákàtí márùn-ún lóde òní, oríṣiríṣi ní bẹ lọ́dọ̀ wa láwọn àdánwò oríṣiríṣi. Bẹ́ẹ̀ gbọ́ ya lágbájá, sì ń kírun, sì ń gbáwẹ̀, sì ń ṣe dáadáa. Èyí tí wá tọ́lọ́run fi ahọ́n yìí fi ṣàdánwò fún, kò kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Kí ahọ́n yìí náà má bàa wá jẹ́ ìbáwílẹ́jọ́ fún ní ọjọ́ gbẹ̀ǹde alkiyama. Naam, èyí tí a wí ni Islamul jawarih lillah, gbogbo ohun tọ́lọ́run bùn wá lórí kèríkè ara. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ á fi ṣe ti Ọlọ́run. Tọ́wáyà ti ń sọ pé inna sam'a wal basar wal fu'ad kullu ulaika kana anhu mas'ula. Ọ̀rọ̀ ńlá ni. Etí tọ́lọ́run bùn wá, ohun tá a fi wí, ohun tá a fi gbọ́, tí wọ́n fi ń gbọ́gbọ́ kúgbọ́, tẹ́lẹ̀tàn fi ń gbọ́ rírí, tó bá dọjọ́ gbìndẹ̀l kìámà, wọn ó béèrè lọ́dọ̀ etí ni. Ìwọ ò sì ní lẹ́nu àti sọ̀rọ̀ ńjọ́ náà, àní fún ọlọ́rọ̀ sọ. Mo mú ẹjọ́ rò déwájú Ọlọ́run. Ọlọ́run bá lè gbà mí láyè ní màá rojọ́ débi wípé Ọlọ́run bá pọ̀ ọmọ yìí pé mo jàre. Ta ni ìwọ ń wájú Ọlọ́run? Etí ni yóò rojọ́, ojú tó fi ń wòwò kú wo ni yóò rojọ́. Òde òní gbogbo àwọn òkú tá a gbé lọ́wọ́ tá à ń wò nínú pọ̀tábì yìí, ẹ jẹ́ alákìísí o, wọ́n ó béèrè lọ́dọ̀ ọlọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Gbogbo ohun tá a fi wò, ìbẹ̀rù Ọlọ́run dọ̀wọ́ wa. Ẹnìkan ò sí mẹ́rin nígbà tó ń wò ó, àmọ́ Ọlọ́run ló rojọ́ lórí ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Wal fuad, ọkàn tọ́lọ́run bùn wá, ó wà nílẹ̀ yìí, ó ti fi ọkàn ni ó ti fi rò kúrò lọ, ó ti fi ṣèdájọ́ lọ. Ó wá dọjọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà, ọkàn ni ìwọ rò yìí pé òun ló ní ni, Ọlọ́run ló ní, ó padà rojọ́ lórí ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Gbogbo ohun tọ́lọ́run wá bùn wá lórí kèríkè, ẹ jẹ́ á fi sìn Ọlọ́run. Lára àwọn ọkàn tí ń bẹ lára wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ kan yìí. Ànábì ní ó jẹ́ yọ pé wa inna fil jasadi mudgha, bá sí ẹran kan bẹ lára wa, bá sí ẹran bẹ nínú ara wa báyìí. Idha salahat salaha al jasadu kullu, bí bá sí ẹran ní bá dáa, gbogbo ohun tí ń jẹ́ oríkèéríkèé ara wa látòkè délẹ̀ ó dànù. Wa idha fasadat, bí bá sí ẹran ní bá ti bàjẹ́ lára mi tó bàjẹ́ lára rẹ̀, fasada al jasadu kullu, gbogbo ohun tí ń jẹ́ ara wa látòkè délẹ̀ ó bàjẹ́ nù. Ala Ànábì ní ẹ̀jẹ̀ ń wí fún yín, bá sí ẹran nìjẹ́ ẹ̀ mọ́, wa hiya al-qalb, òun náà ní ọkàn. Ọkàn bá ti bàjẹ́, tó bá ti dí pẹ̀ta, tó bá ti le, tí ò gbọ́rọ̀ Ọlọ́run mọ́, tí ò gbọ́rọ̀ Ànábì mọ́, tó bá di wípé tinú mi ní í ṣe, òpó oríkèé tí ń bẹ lára ni kò jẹ́ tiẹ̀ mọ́, ó kú oríire. Tọkàn tiẹ̀ ń gba nǹkan gidi wọlé, ọkàn rẹ̀ ń gbàbẹ̀rù Ọlọ́run wọlé, ń gba hadisa Ànábì wa Muhammad wọlé, wọ́n fi ọpọ́ fọlọ́run, oore ni o. Ara tiẹ̀ sì tún wà dáadáa nù. Ara àwọn tí kò gba tí wọ́n wọlé ni Ànábì lára wọn ò yá, kò sí nǹkan kan nínú oríkèéríkèé ara wọn. Gbogbo ohun tọ́lọ́run wá bùn wá, báwo la wà ṣe gbà tí ó fi di bíi pé Àwọn oríkèéríkèé ni ayọ̀ǹda ẹ̀ fọlọ́hun. Bá a bá láyọ̀ǹda ẹ̀ fọlọ́hun, tá la fẹ́ yọ̀ǹda ẹ̀ fún? Ẹ bá láfíà ní bẹ, apá tí wọ́n ń wò yìí tí wọ́n lè gbé tàwọn ẹnìkan kọ́ láti bí oṣù 3. Ẹsẹ̀ tí wọ́n fi ń rìn ni Ọlọ́run ti gbá kó nídìí àwọn ẹlòmíì tá a fi yọ̀ wọ́n. Ojú tí wọ́n fi ń ríran ni wọ́n ní wọ́n fi ṣe tọ́lọ́run ní tọ́lọ́run bò. Táwọn èèyàn wà ń bẹ báyìí ń wo nǹkan báyìí kò rí nǹkan kan. Ìbọ̀rọ̀ ni wọ́n ń sọ yìí, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Etí tẹ̀yàn fi ń gbọ́rọ̀ Ọlọ́run ní rárá, títí yóò wúlò mà, tí ó sì wà bẹ́ẹ̀ títí dọ́jọ́ gbẹ̀ndẹ̀ kíyámà. Ṣé eléyìí nǹkan àtòkò jẹ́wọ́ ara ẹ̀ fọlọ́run pọ́lọ́run mo gbà tiẹ̀, mo jupá ju sẹ́ńlẹ̀ fúnra Ọlọ́run tiẹ̀ máa ṣe. Ó dìgbà tọ́lọ́run bá wá dé náà, ẹ jẹ́ á ronú. Òpó tọ́lọ́run bùn wá, ẹ jẹ́ á fi sin Ọlọ́run. Nítorí ìfisìn Ọlọ́run yìí, òní ni ó máa jẹ́ ìsinmi fẹ́mi rẹ láyé ń bí àti ní gbangba alkiyama. Ẹlòmíì wá wòye pé èyí ti rí tó fi jẹ́ pé gbogbo ohun tọ́lọ́run bùnmi tọ́lọ́run ní fi ṣe, bó wàá fi ṣe tọ́lọ́run ta ló fi ṣe, tọ́lọ́run náà ní ojú àfi ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá lọ sí rùkún, ó ní ohun tí mo wí fọlọ́run, béèrè Ọlọ́run, ìbá yìí tá a lọ ní rùkún yìí náà pẹ̀lú oríkèéríkèé ara wa yìí, a fi tẹríba fún Ọlọ́run ni, a fi gbéra wa kalẹ̀ pé àṣà jẹ́ nǹkan kan. Ẹ wá tó forí balẹ̀, àyìn Ọlọ́run, àkí Ọlọ́run pé ó kú iṣẹ́ lára wa. Ìdúró ànábì ọ̀rọ̀ ni, efi ń sọ̀rọ̀ ní pé Ọlọ́run tiẹ̀ la fi ń ṣe. Ìbẹ̀rẹ̀ ànábì ọ̀rọ̀ ni, efi ń ṣèjọ́sìn fún Ọlọ́run ni. Ló fi jẹ́ pé gbogbo àwa náà tá a jẹ́ mùsùlùmí lóde òní, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ìkọ́ṣe rere ń bẹ fíìmì rẹ látara ànábì. Ayé náà là ń lò lọ yìí o, oríkèéríkèé tá a láàfẹ́ fi sin Ọlọ́run kò pé má dáadáa o, ò lè dúró pẹ́ mọ́ o. Bó bá pẹ́ dúró mẹ́ nísìn, nǹkan mi ò ṣẹlẹ̀. Ọ̀rọ̀ gan wọ́n ní ó ní ọ̀rọ̀ tó lè sọ lójúmọ́, wọ́n ti dún ẹ̀ fún ọ pé o gbọ́dọ̀ sọ̀rọ̀ kọjá ayé àkókò báyìí. Àní ò fi ṣe tọ́lọ́run, nígbà tó fi ṣe tọ́lọ́run ṣé òun Ọlọ́run ti ń dé. Ó ní iye kọ̀m̀pìrìmì tó mọ́ ń lò láyé, àfàìjẹ́ bẹ́ẹ̀ gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ tó fi ń mí lọ òkè tó fi ń mí lọ lè ní ó lè blọ́kì. Èyí ti wá rí tà ní fi ṣe Ọlọ́run ní ohun tọ́lọ́run bùn wá. Nínú hadith kudusi tí Ànábì wa, hadith kudusi tọ́lọ́run fi ń sọ̀rọ̀ yìí pé ẹ fi gbogbo oríkèéríkèé ara yín ẹ fi sinmi Ọlọ́run. Ọlọ́run ní wa ma taqarraba ilayya abdi bishay'in ahabbu ilayya mimma aftaratuhu alayhi. Bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ èmi Ọlọ́run, yóò súnmọ́ èmi Ọlọ́run látara ohun tí mo ṣe ní ọ̀rọ̀ yẹn lé lórí pé eléyìí ni ó ṣe ọ̀rọ̀ yẹn yìí, ó bá ti ń sọ̀rọ̀ yẹn yìí, èmi Ọlọ́run ó súnmọ́ èmi Ọlọ́run. Gbogbo ẹni bá ti ń kírun yọ kan, irun rẹ̀ fi ń súnmọ́ Ọlọ́run ni. Wòlíì kan ò sí níbì kan, bó bá ti ń pa òfin Ọlọ́run mọ́, wòlíì Ọlọ́run ló jẹ́. Àmọ́ ṣé òun ńlá kan bẹ́ níbì kan tí òun kírun wákàtí márùn-ún bó ti ṣe tọ́, àwẹ̀ Ramadan, òun yẹn náfìlà, òun pa òfin Ọlọ́run mọ́, wòlíì Ọlọ́run ni ọ́, ayò Ọlọ́run ni ọ́, Ọlọ́run ti nífẹ̀ẹ́ rẹ̀. Àdìsí ànábì, àdìsí yìí ni. Wa ma yazalu abdi yataqarrabu ilayya binawafil hatta uhibba. Ẹ Ọlọ́run inú hadith kò ló sí ní sọ, ó ní ẹrú mi ò ní máa dẹni tí ó máa yẹn náfìlà lójoojúmọ́, tí yẹn náfìlà, tí yẹn náfìlà, tí yẹn náfìlà, yóò máa yẹn náfìlà débi pé eléyìí mi tó yẹn náfìlà yìí ó ti súnmọ́ èmi Ọlọ́run, àfi kí n nífẹ̀ẹ́ rẹ̀. Àṣeyìn àmọ́ fi náfìlà súnmọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ̀yàn àwọn oríkèéríkèé tọ́lọ́run bùn yín, òun lẹ fi ń súnmọ́ Ọlọ́run ni o, ẹ fi ń ṣe tọ́lọ́run ni o. Gbogbo ẹni bá yẹn náfìlà jù, ẹni Ọlọ́run ni wọ́n. Náfìlà eléyìí wọ́n tẹ́ ti pọ̀ jù, kí ló dé? Ó fẹ́ wó Káàbà ni, ó fẹ́ gba sánmọ̀ ni, wọ́n dá wọn lóhùn o. Wọ́n fẹ́ lé ọkùnrin di pé kọ́lọ́hún súnmọ́ ọ ni, kí wọ́n náà súnmọ́ Ọlọ́run, kọ́lọ́hún nífẹ̀ẹ́ rẹ̀. Ara ọ̀nà tẹ́yàn fi wọ́n gbà di pé wọ́n di ẹni Ọlọ́run, oríkèéríkèé rẹ̀ tí bá fi yẹn náfìlà fún Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn. Pé àfi kí n nífẹ̀ẹ́ eléyìí. Lẹ́yìn irun ọ̀rọ̀ yẹn, ó tún mú náfìlà fi kún. Ẹ̀yin ọmọ ìyá wa, fa idha ahbabtuhu, Ọlọ́run ní tí n bá fi lè di wípé mo fẹ́ràn ẹnìkan, Kuntu sam'uhu alladhi yasma'u bihi. Àṣẹ èmi Ọlọ́run ti kó sínú etí rẹ̀ ti fi ń gbọ́ràn. Ẹni tó Ọlọ́run bá bá fẹ́ràn rẹ̀, etí rẹ̀ Ọlọ́run ní kò ní fi gbọ́ngbọ́n kú wọ tí ó fi jáde nínú ayé mọ́. Ó sin Ọlọ́run débi wípé àṣẹ Ọlọ́run kó sí nínú etí tí wọ́n ní tọ́lọ́run làwọn ò fi máa gbọ́, wọ́n fi gbọ́gbọ́ kúgbọ́. Ọlọ́run ni mo ti àṣẹ tí kó sí nínú etí. Bẹ́ẹ̀ bá gbọ́ pé ń gbọ́ nǹkan bẹ́ẹ̀, ọ̀rọ̀ èmi Ọlọ́run ní gbọ́, kò ní gbọ́ tí ó tako èmi Ọlọ́run. Àwọn ẹni èmi Ọlọ́run nù. Ó fi oríkèéríkèé ara rẹ̀ fi ó ba débẹ̀ níwájú Ọlọ́run títí ẹ̀ ń kọ́. Wọ́n sá ní nǹkan tó ń gbọ́. Ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, ó fẹ́ gbọ́ Quran, ó fẹ́ gbọ́ wáàsí, àforin, àfìlù, àfigbúyó, àfi gbogbo ẹ̀. Ó tí ì débi tó ń lọ. Wa basaruhu alladhi yubsiru bihi. Àdìsí kúndùsí ń jẹ́ fi yá ipò Ọlọ́run ní ojú tí fi ń ríran ni èmi Ọlọ́run, àṣẹ èmi Ọlọ́run dènú ẹ̀. Ẹ rí i pé kò ní fi wúwo kúwò mọ́. Bó bá sì fẹ́ wo nǹkan báyìí, àṣẹ èmi Ọlọ́run, ohun tó bá fi wo nǹkan rere ní nǹkan ó di nǹkan alálùbáríkà nìyẹn. Ó bá ìsìn lọ́hùn láti gbogbo oríkèéríkèé ara rẹ̀ débẹ̀. Ẹ bá dá àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn èèyàn mọ̀ wá lépa wọn káàkiri pé ẹ jẹ́ lọ́dọ̀ bàbá alágbájá kó tiẹ̀ ṣàdúrà fún wa. Ó bá débẹ̀ ni pẹ̀lú gbogbo ọjà wárí oríkèéríkèé tọ́lọ́hún bùn. Òun fi súnmọ́ Ọlọ́run, èyí fẹ́ máa wá lọ ti ara ẹ̀ fi kóbò níṣẹ́ Ọlọ́run. Ìwọ náà gbìyànjú ni. Àwọn ẹni Ọlọ́run wọn gbọ́gbọ́ púpọ̀ pẹ̀lú etí wọn. Ọlọ́run ní àṣẹ mi débẹ̀, wọn ò ní gbọ́ mọ́. Ojú wọn báyìí bí pé mi Ọlọ́run ni. Wọn ò ní fi wúwo kúwò. Wa yadihi allati yabtishu bihi. Àṣẹ mi Ọlọ́run yóò kó sí ọwọ́ wọn débi gbogbo ohun tí wọ́n bá fẹ́ mú báyìí nǹkan rere ní òun mú nǹkan tí wọ́n bá sì dáwọ́ lé báyìí pé àwọn fẹ́ ṣe báyìí, àlùbáríkà èmi Ọlọ́run yóò gùn. Gbàdúrà mọ̀ gbẹ pé àwọn bàbá wa ṣé òkè ń ṣàdúrà fún wọn, ṣe wàhálà débẹ̀ ni. Wọ́n sin Ọlọ́run débẹ̀ pẹ̀lú oríkèéríkèé ara wọn ni. Ìwọ náà ti lè ṣe òtí kọjá ní tó fẹ́ dibi pé ó fẹ́ súnmọ́ Ọlọ́run. Ọ̀nà táyẹ̀ ń gbà fi súnmọ́ Ọlọ́run, ìmú ọ̀rọ̀ yẹn Ọlọ́run ṣẹ, ìwá fi àwọn náfìlà fi kún, ìjìnà sáwọn muharramat. Warijilun lati yamshi biha, ẹ̀rí ẹsẹ̀ rẹ̀ tó bá fẹ́ lọ bì kan, àṣẹ mi Ọlọ́run ti wọnú ẹ̀, kò ní lọ ibi tí wọ́n ti di pé ń hùwà ìbàjẹ́ ńjọ́ kan tí wọ́n ti ń ba tèèyàn jẹ́. Wá di pé àwọn ṣéwù kan ní lọ bí ilé aláwo, àṣẹ Ọlọ́run ti sì nínú ẹsẹ̀. Wá di pé àmú ṣéwù kan, àrí ṣéwù kan ní tún mú ọwọ́ ní fi ń di oúnjẹ ní fi ń di nǹkan kan. Rárá, ẹ jìnnà sí ìṣe ṣéwù tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ máa ń pè ní wòlíì Ọlọ́run, wòlíì ṣètọ́ni ni, kò lọ. Ẹ gbọ́ dísà níbi ẹ máa ń fi gbogbo oríkèéríkèé ara rẹ̀ fún Ọlọ́run ni yóò fi sin Ọlọ́run. Ọlọ́run wà dé sí nínú àgọ́ ara. Ẹ̀rọ Ọlọ́run tún máa wá bá wọn náà pé ah, Ọlọ́run dé. Àwọn èèyàn máa wá tọrọ àdúrà lọ́dọ̀ ẹ̀ nísìnyí láti rí i pé abẹ́jẹ́ àlùbáríkà àwọn bàbá, àlùbáríkà àwọn bàbá. Èmi wọn bá ṣẹ́ débẹ̀ ni. Wọn náà sin lọ́hùn ni Ọlọ́run fi nífẹ̀ẹ́ ọ tiẹ̀ náà. Wa iza salani, Ọlọ́run ní tó bá wá béèrè nǹkan lọ́dọ̀ èmi Ọlọ́run, la'utiyanna, kó tó béèrè báyìí mo ti ṣe. Tó ti fi ara rẹ̀ fẹ́mi Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run bù tèmi Ọlọ́run ni, kò jẹ́ kí nǹkan ẹ̀jẹ̀ haramu sínú ẹ̀, oògùn haramu sínú ẹ̀, omi haramu sí lára ẹ̀ mọ́. Wala ista'adhani la'u'idhanna, tó bá di wípé ó wá ṣèitán lẹ́ni ẹ̀kọ́ lẹ́ni ìgbé sọ́dọ̀ èmi Ọlọ́run pé Ọlọ́run bá ń lè jìnnà, la'u'idhanna, máa wà lẹ́ni ìṣọ́ pé ṣèitán ò lè jẹ́ lórí títí ẹ̀ mọ́. Gbogbo ẹni tí a bá jẹ́ ẹni èmi Ọlọ́run, àṣetánì ò láṣẹ lórí yín mọ́. Nítorí mo ti ó ti di pé gbogbo ohun tí ń jẹ́ àṣẹ èmi Ọlọ́run ti ń bẹ lára rẹ̀, kí ni ṣèitánì fẹ́ wá ṣe ń bẹ̀? Ẹ jẹ́ wá bira wa o, gbogbo oríkèéríkèé tí ń bẹ lára èmi rẹ̀, ǹjẹ́ a fi ńlẹ̀ fún Ọlọ́run ọba ọba Allah? Gbogbo ohun tọ́lọ́run bùn wá, táwọn arò yìí pé titi wa ni, tọ́lọ́run ni o. Bọ́lọ́run ọba bá dé, ó ní ti tòun ni, kò sẹ́ni tó lè di pé yóò gbà òun náà ni. Bàbá wa wò di òní fún làkàyè ẹ̀dá, ẹ̀dá tó bá mọ núrù, ó gbọ́dọ̀ mọ̀ yín pé gbogbo ohun tọ́lọ́run bùn òun lórí kéríkè ara yìí, àfi kọ́lọ́run kóun fi ṣe ti Ọlọ́run. Tóun bá fi ṣe ti Ọlọ́run, nígbà náà òun ó jẹ́ ni Ọlọ́run, òun ó jẹ́ ni ìkẹ́, òun ó jẹ́ ni ìgẹ̀. Àmọ́ bẹ́yẹn bá ní ti Ọlọ́run bó òun gbọ́dọ̀ yìí, Ọlọ́run ò ní bínú ni òun máa fi dára tó wù mí náà dá.
Tó bá ti dáwò ṣe, àkókò ń bọ̀ wá tí ọjọ́ ọwọ́ yóò wá rojọ́ wájú Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ láwọn lè lọ rùkún, tẹ́ láwọn lè lọ sujud, tẹ́ láwọn lè dúró fọlọ́run, oore ni o, ẹ yá padà sẹ́yìn. Gbogbo ohun tọ́lọ́run bùn yín ni ní gbogbo oríkèéríkèé, ẹ fi sìn Ọlọ́run. Ahọ́n tọ́lọ́run bùn yín ni ẹ fi wí nǹkan rí jáde lẹ́nu, ẹ fi tún tẹbí ṣe, ẹ fi tún tara ṣe, ẹ fi tún tàwọn èèyàn ṣe, ẹ má fi bà tàwọn èèyàn jẹ́. Ìwé ni wọ́n máa kọ, tó bá fi lè kọ nǹkan báyìí wọ́n ti gba ọ̀rọ̀ ẹ wọlé. Ìyá alágbájá ni bàbá alágbájá ni, à òun ló sin ìwé báyìí. Ìrìn àwọn èèyàn lọ́wọ́ lóde ti tòní. Nígbà náà ìwọ náà ti ń bẹ nínú àkọọ́lẹ̀ yìí pé lára iṣẹ́ olóore táwọn èèyàn wá ṣe láyé, ìwọ náà ṣe kan bẹ́ẹ̀ nù. Ayé tá a wà yìí, gbogbo ẹjẹ́ àlọ́mọ yìí pé ayé kan ní tó yẹ pé bàbá ti tẹ̀lé ohun tí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala wí, á rí sí mi. Bàbá ohun ti tẹ̀lé ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wí, ìfọ̀kànbalẹ̀ ti jẹ́ tiwa. Ẹ jẹ́ á tún padà sẹ́yìn. Innal hasanati yuzhibna sayyi'at. Gbogbo ohun tí a ti fi ahọ́n wa sọ yìí léyìí tí ò dáa, ẹ jẹ́ á fi ahọ́n náà mọ́ sọ rere látẹnu ní lọ. Gbogbo bí tí ohun tí a fi ọwọ́ wa ṣe léyìí tí ò dáa ni, ẹ jẹ́ á padà sẹ́yìn ká fi mọ́ hùwà rere látẹnu ní lọ. Ibi tá a rìn lọ níbi tí ò dáa, ẹ jẹ́ á fẹsẹ̀ ẹni rìn lọ bí tó dáa látẹnu ní lọ. Ìwọ̀n tá a fi ọkàn rò léyìí tí ò dáa, ẹ jẹ́ á fi ọkàn mọ́ rò yìí tó dáa. Nítorí Ọlọ́run ní innal hasanat yudhibna sayyi'at. Bá a bá ti wá ń ṣe dáadáa, tá ń ṣe dáadáa, tá ń ṣe dáadáa, tá ń ṣe dáadáa, lẹ́yìn àwọn ẹ̀ṣẹ̀ tá a ti dá, àwọn aburú tá a ti ṣe síwájú, dáadáa tá a bá wá ń ṣe nì nísìn yóò ti máa pa àwọn ẹ̀ṣẹ̀ ẹni, àwọn ìdá tá a ṣe síwájú ni yóò máa parẹ́. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, Ànábì ní al-muslim man salima al-muslimun min lisani wa yadi. Àdìsí mọ́ sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn mọ́ látẹnu ní lọ, mọ́ bu ẹni ẹlẹ́yìn mọ́ látẹnu ní lọ, má jẹ ẹran ọmọlàkejì mọ́ látẹnu ní lọ. Ṣèitán ni o, iṣẹ́ tó mọ́ wá ṣe nìyẹn o. Bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe pépé ni, bẹ́ẹ̀ ni ṣèitán òun náà ń pèpè títí ẹ̀ náà. Ìwọ ló wà wọ ìgbà yẹn lọ dá Nábì lóhùn, mọ́yẹn ń dá ṣèitán lóhùn. Bẹ́ẹ̀ bá dá ṣèitán lóhùn, gbogbo àdìsí ànábì yóò wọ́gilé, yóò lánàbì sọ tiẹ̀ ni. Ahán yìí, bẹ́ẹ̀ nìkan kọjá yé ara ẹ̀, yóò sì gbádùn ara ẹ̀, yóò gbádùn ara ẹ̀. Àmọ́ gbogbo ìrun tó ń kí ni ẹni tó ń lò ní lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá, ààwẹ̀ tó gbà ní ẹni tó ń lò ní lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá, ìrun tó ń kí ni gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn iṣẹ́ olóore ẹni tó ń lò ní. Òun làwa wà nù ayé yìí, tá ń lọ tá ń bọ̀, tá a ti mọ̀ gbà tẹ́lẹ̀ mi ó gbẹ̀mí. Iṣẹ́ mélòó ló kù tá a ṣe nù ayé, àkókò mélòó ló kù tá a ṣe, ìbádà mélòó ló kù tá a ṣe, káwá jẹ́ pé ńgbà tá a bá déwájú Ọlọ́run, wọ́n ní a ti ṣe wàhálà kalẹ̀ fún yàrá lágbájá, òun ló lẹ̀san irun wa, òun ló lẹ̀san àwẹ̀ wa, òun ló lẹ̀san zaka wa. Ẹ já padà sẹ́yìn ká sọ̀rọ̀ orí. Qulu qawlan sadida, ọ̀rọ̀ tó dá ní ẹjẹ́ ó máa jáde lẹ́nu wa. Ìrìn tó dá ní ẹjẹ́ á máa rìn pẹ̀lú àwọn oríkèéríkèé ara wa. Ohun tó dá ní ẹjẹ́ á máa gbọ́, ohun tó dá ní ẹjẹ́ á máa wò, oúnjẹ tó dá ní ẹjẹ́ á máa jẹ. Gbogbo eléyìí àǹfààní ni. Hadhi maw'izatun min rabbikum wa shifa'un lima fi sudur. Wá sílẹ̀ Ànábì ṣe kalẹ̀, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Maw'izatun min rabbikum, wá sílẹ̀ eléyìí látọ̀dọ̀ Ọlọ́run yìí o. Wa shifa'un lima fi sudur. Al-Qur'an ní ìwòsàn ló wá báyìí láti gbogbo, látara gbogbo àwọn àárẹ̀ tí ń bẹ lórí ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan yìí. Kùránì ló lè wò wá sàn, Kùránì ló lè tọ́ wa sọ́nà, Kùránì ló lè pè wá sí àkíyèsí. Àdìsá Ànábì ló lè sọ fún yín pé ẹ rìn báyìí, ẹ má rìn báyìí, tẹ́ ẹ bá kónu ayé ẹ fi lè sinmi báyìí. Àmọ́ ẹ báyìí bá ní tọ́lọ́hún bò ó, tànábì bò ó, tó Ọlọ́run ní man yahdihillah fahuwal muhtadi wa man yudlil falan tajida lahu waliyyan murshida.
Bọ́lá wọn bá fẹ́ fi ọ̀nà mọ̀ ẹ̀dá kan yóò fi mọ̀ pẹ̀lú ìrọ̀rùn. Bọ́lá wọn bá sì ní òun fẹ́ fi ọ̀nà mọ̀ ẹ̀dá kan, ẹ bá kí gbogbo ayé ayé yìí, hadisi ayé yìí fún kò ní gbọ́, kò ní gbà. Oríire ni fún ẹ pé Ọlọ́run ṣe é ní mùsùlùmí, òun gbọ́rọ̀ Ọlọ́run, òun gbọ́rọ̀ hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àsẹ́yìn pé kó mọ bẹ lọ́hùn ni wọ́n wí mẹ́ta kalẹ̀ ń bẹ̀, ọmọ ẹ̀yọ̀ kan lónìí, ó tún dijọ́ kejì, ọmú kejì fi kùn ìkẹta, ó dẹni Ọlọ́run wọ̀ nù. Kó o tó sọ̀rọ̀ báyà ṣe Ọlọ́run gùn ni, kó o tó wọ̀nà báyà ṣe Ọlọ́run gùn ni. Ó tún wá wa kú wa káàkiri ni, ó ti kó nínú gbèsè ayé títí ẹ bó bá ti pa òfin Ọlọ́run mọ́, tó tẹ̀lé sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi ara rẹ̀ fi jọ́sìn fọlọ́run, táhàn rẹ̀ yìí ò bá títa àwọn èèyàn jẹ́, gbogbo láìfín oníláìfín wọ́ ò mọ́ ṣọ́ káàkiri, gbogbo ẹni tẹ́ ń kọ́kọ́ kúkọ káàkiri pẹ̀lú ohun tá ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí lórí Facebook àbí nǹkan kan, ọwọ́ ni. Al-muslim man salima al-muslimuna min lisani wa yadi. Àwọn mùsùlùmí ò tí ì mórí bọ́ lọ́wọ́ wa o. Tọ̀rọ̀ lọ́rọ̀ tá a sọ sórí Facebook, wọ́n kàn pa síbẹ̀. Orí WhatsApp ni wọ́n kàn pa síbẹ̀. Àdìsá Ànábì ni ọ̀hún. Èyí tá a fi ọwọ́ kọ síbẹ̀, àwọn èèyàn mórí bọ́. Èyí tá a fọwọ́n sọ síbẹ̀ láwọn òdíò, láwọn ayé tá ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ọ̀rọ̀ tó ti sọ táwọn èèyàn ti publi káàkiri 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 káàkiri. Al-muslim man salima al-muslimuna min lisani wa yadi. Ẹni tó sọ̀rọ̀ sí wọ́n ti pín ọ̀rọ̀ tiẹ̀ káàkiri, kó sọ̀rọ̀ sí lágbájá. Àti ìdọ́rùn ni àwọn ayé ti báyìí tọ́jú ẹ̀ ń bí. Bó bá wá dọ̀dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ ó wà lọ́dọ̀ Ọlọ́run, rèé sí lọ́dọ̀ Ọlọ́run ni. Àfi ká kún fún ìbẹ̀ Ọlọ́run láyé tá ń lò yìí. Ọ̀làjú yìí kó má bàa bà nǹkan jẹ́, kó má bàa bà Ìsìlámù wa jẹ́, kó má bàa bà oríire ayé wa jẹ́, kó má bàa bà kìyàmà wa jẹ́, kó má bàa bà ìgbésí ayé àwọn ọmọ wa jẹ́. Ká kọ́ àwọn ọmọ ní tẹ́rbíà ìsìlámíyà léyìí tó dáa. Ká júwe Ọlọ́run fún wọn, ká júwe Ànábì wa Muhammad fún wọn, ká júwe ohun tí ń tó ẹ̀sìn Ìsìlámù ṣe, ká júwe ohun tí ń ba ọmọlúwàbí èèyàn jẹ́, káwa náà lè rójú tu ara wa láyé àti lálkìyàmà. Ìta wọn sì tí gbọ́ wáyé, Ọlọ́run yóò wúlò fún wa láyé àti ní gbọ̀ngbọ̀n kìyàmà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله